Tẹ́ bá wá ní kí driver míì wà mí, ah, wàhálà wà o. Saheed ò ní gbà o. Bí Saheed ń kú lọ, driver ẹni tó ń wà mí á ní òun lòún gbọ́dọ̀ wà mí dandan dandan dandan. Kò sí ni tó bá dẹ̀ di pé area boys dá wàhálà lẹ̀, kàkà tí wọ́n á fi sọ pé wọ́n fẹ́ nà mí lóògùn, á ní kán nà òun lóògùn.
Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan ẹyọ kan tí màá kàn máa sọ ni pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ta ni mò ń kí? Mò ń kí ẹlẹ́dàá àṣẹ̀dá tó fi sí wòlíì àgbáyé yìí lọ́kàn láti nawọ́ oore sí sàkání ọ̀dọ̀ mi.
Wòlíì, ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Ǹjẹ́ ẹ lè dárúkọ yín fún àwọn èèyàn wa tí ń gbọ́ yín lé?
Orúkọ mi ni Wòlíì Reuben Àìkọrẹ.
Wòlíì Reuben Àìkọrẹ, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Ẹ sì kú ànáwọ́ sí wa lórí ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀.
Olúwa ni.
Ó ti ń lọ sí bí ọdún kan ní ìsín, apá ò sì kún yín. Ẹ̀ ń ṣe é. Kí ni tí ẹ rí tẹ́ ẹ fi ń ṣe, àbẹ́ ẹ fi sọrí nǹkan kan ní ẹ fi sùn nǹkan kan? Yà pé sàrà máa ń yọ sí yẹn, ẹ má bínú sá o.
Ó yé mi.
Sàrà máa ń yọ sí yàn. Wọ́n ní téèyàn bá pé 40 years, kó fún ₦40,000, kó pín fún èèyàn 40, kó pín ní 1,000 fún èèyàn 40, yìí sàrà bá yọ sí yàn. Ṣùgbọ́n mo rí i pé kò yẹ bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ sí wa pé ó gbọ́ ká fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí ṣé kìí ṣe pé ẹ fi sọrí nǹkan kan sà?
Irọ́ ẹ, ntọ́lọ́run pè mí sí ni.
Kẹ́ ẹ máa tààyàn lọ́rẹ.
Bẹ́ẹ̀, níbi gbogbo tí ènìyàn bá ti wà tàbí bí tí ẹ̀mí Ọlọ́run bá darí èèyàn sí láti ṣe ìtọrẹ àánú, ó dára púpọ̀. Nígbà míì tá a máa ń sọ nípa wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run, àánú ni Jésù wá sínú ayé. Olùgbàlà tán ń pè é, olùdáǹdè tán ń pè é, n tó wá fún ni àánú.
Mi ò mọ bí èèyàn ṣe ń ṣe eye service. N tí màá ṣe ni pé kí n máa dúpẹ́ pé ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi torí pé èmi lolóríire lénìí. Ẹ múnú mi dùn púpọ̀ púpọ̀ nítorí pé Ọlọ́run fi síkàáwọ́ yín, ẹ sì ṣe é. Ṣàṣà èèyàn ló lè ṣerú ẹ̀. Mo dúpẹ́ gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Àwa lọlọ́pẹ́. Ìdí kan wà tí mo ṣe ń dúpẹ́, ẹ máa mọ̀ láìpẹ́.
Ẹ dùn mí nú lálẹ́ yìí. Ẹ ṣe nǹkan tí mi ò fẹ́ ẹ tí rí rí nínú ayé mi. Kódà ní alẹ́ àná, ẹkún ayọ̀ gbọ̀n mi.
Ní ilé bàbá wòlíì Àìkọrẹ la wà yìí. Dídé ta bíbọ̀ tá à ń bọ̀, ọ̀tọ̀ làwọn nǹkan tá a wá ṣe nílùú Ìbàdàn. A wá láti wá nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn tó ní ìpèníjà ojú pẹ̀lú obìnrin kan tí kò lè rìn dáadáa, ṣùgbọ́n tó jẹ́ pé lóòótọ́ kò lè rìn dáadáa. A mọ̀ ọ́n ní ibi tí wọ́n ti ń ṣètọ́, tí wọ́n ti ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ tó ní ìpèníjà ojú, Ọmọyẹni. Ilé ẹ̀kọ́ yẹn ńlá ti mọ̀ wọ́n. Nígbà tí a sì wá mọ̀ ń bẹ̀, a ní ká fún un ní àwọn nǹkan tí ẹ fi ránṣẹ́ sí wa. Ìgbésẹ̀ yẹn ni à ń gbé. Dídé tá a débí, ohun tá a bá ńlẹ̀ ń wò yìí o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mímọ̀ tí mo mọ Yorùbá Gidi TV. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tó ń gbé àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn, pàápàá ẹ̀yin tẹ̀ ń wo ètò wọn, torí láìsí ẹ̀yin kò sí àwa. Mo dẹ̀ tún fi ògo fọ́lọ́run pé ìkànnì yìí ẹ̀ ń wò ó. Bákan náà, àwa tó ń gbé wá síbẹ̀, à ń gbàdúrà, ilẹ̀kùn tó ń ṣí fún ẹ̀yin tẹ́ ń wò ó. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo ti mọ̀ wọ́n ni mo ti ní lọ́kàn pé ẹ́dítọ̀ wọn tó ń bá wọn gbé kámẹ́rà tán jọ ń ṣiṣẹ́, mo respect lóyà bọ́n ṣe lóyà. Bí wọ́n jẹ́ nìkan tó yẹ pé ibi wọn bá ń lọ ni wọ́n face, wọ́n dẹ̀ jólóòtọ́ sẹ́ni tó jọ ń ṣiṣẹ́. Lóyà tí wọ́n lóyà yẹn ni mo ṣe wá ní lọ́kàn pé tọ́lọ́run bá bùkún fún mi, Tílẹ̀kùn bá ṣí, mo ti ní lọ́kàn pé màá fún wọn ní mọ́tò kékeré kan. Ọlọ́run wá jẹ́ kí àsìkò yẹn yọ lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ̀yin olùwò ètò yìí àti ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ìkànnì yìí, Yorùbá Gidi TV. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tílẹ̀kùn ò tí ì sí fún, yóò sì fún yín lórúkọ Jésù. Àsìkò Ọlọ́run ló jà. Tásìkò Ọlọ́run bá ti dé, kò sẹ́ni tó lè dá dúró.
Ní ọjọ́ Jímọ̀ àbọ̀jọ́ Thursday tó kọjá, Ẹ pè mí, ẹ ní ẹ fẹ́ lọ, ẹ kàn fẹ́ sọ fún mi pé ẹ fẹ́ jáde lọ ṣe ìtọrẹ.
Bẹ́ẹ̀ni.